Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, mo ṣe kábíyèsí Olódùmarè. Olódùmarè, ọba lápá ńlá, ọba tó ṣolé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Ọba tí máa ń rẹ̀dá ń ṣẹ́ tí ń fàyà tì í, Olódùmarè o, òkò ríbi títí ṣọ̀tá lórí nígbìnsín. Olódùmarè, ọba tó ga fíofío tí ọ̀la fi wé. Olódùmarè, arúgbó ọjọ́, àdàgbàmọ́tẹ̀pá, àdàgbàmọ́lò gíláàsì, bàbá mi létí ọ̀fẹ́. Mo ṣèbà o, gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin, mo kí gbogbo yín, àlàáfíà fún yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo náà, mo kí gbogbo yín o, àṣàlámù àlékún o. Ẹ̀yin, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ̀sìn tiwa, ẹ̀sìn àwọn baba ńlá baba wa, mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin onífá o, àbọrúbọyè o, gbogbo ẹ̀yin awo pátápátá lọ́tùn àti lósì, mo kí gbogbo yín, ẹ kú b'Elédùmarè ti pé orí o. Bàbá tí ń gbé janlẹ̀ báyìí, yóò sì máa fọre láṣẹ Èdùmàrè. Mo júbà yín o, ẹ jẹ́ bá mi ó ṣẹ o. Tó, ọ̀rọ̀ kan ni mo rí tí mo gbọ́ tí mo ṣe jáde wá sá lónìí. Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀, yóò ti tó ẹ̀ẹ̀mẹ́ta, ó dà pé ó ti di ẹ̀ẹ̀mẹ́ta báyìí tí mo ti dá ẹni ọ̀hún lóhùn. Ta lọ́lọ́run? Ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti ọ̀rọ̀ Oríyọmí Hamzat nìbàdàn òun ni mo gbé wá. Ọ̀rọ̀ tí mò ń dá sí yìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ lọ títí fúndìí kan àbó míì, àmọ́ mo gbọ́dọ̀ jáde lórí ọ̀rọ̀ yìí. Ta lọ́lọ́run? Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ fẹ́ fi dá nǹkan lẹ̀ ńlẹ̀ Yorùbá? Kí ló dé tó jẹ́ pé bóríyọmí bá sọ̀rọ̀ kan, ẹ sáré jáde lórí ẹ̀? Ètò tí mò ń ṣe yìí, n ò ṣètò yìí láti fi yin Oríyọmí Hamzat, láti fi praise Oríyọmí Hamzat tàbí láti gbè sí Alhaji Oríyọmí Hamzat lẹ́yìn. Ẹ bá jẹ́ á dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ní tó yẹ ká lé, òun ló yẹ ká máa lé. Ní tó bá yẹ ká ṣe, òun ló yẹ ká ṣe. Mo mọ̀ pé nǹkan míì wà ńbẹ̀ ni. Ó ti di ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti gbọ́ irú nǹkan báyìí tó jẹ́ pé mo ti jáde tí mo sì ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, n ò sọ ní ọ̀rọ̀ ìjà. N ò sọ lọ́rọ̀ pé ká máa tàùn síra wa. Àmọ́ ẹni tí ò bá da kò da náà ni, kò lóko méjì. Bí nǹkan míì bá ń bẹ ńbẹ̀, Ta lọ́lọ́run, ìbá dáa kó sọ. Lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, ẹ jọ jókòó, ẹ jọ sọ̀rọ̀. Àyìn bàbá o, nǹkan báyìí ń bẹ, nǹkan báyìí ń bẹ, ń rú mi nínú, mo sì fẹ́ sọ fún yín. Oríyọmí ò gbọ́, tó bá gbọ́ pé Ta lọ́lọ́run fẹ́ wá rí òun, yóò arrange bó ṣe rí. Ó yàtọ̀ sí kóríyọmí kan sọ̀rọ̀ kan kó kàn mú ọ̀rọ̀ yẹn kó dẹ̀ gbé lọ sí social media. Kò bí pé èèyàn fi ń ba èèyàn lórúkọ jẹ́, bí pé èèyàn fi ń bá èèyàn jẹ́, àbí èèyàn kórìíra èèyàn, òun ni gbogbo program tó ń ṣe fún Oríyọmí Hamzat, Ta lọ́lọ́run. Nínú àwọn òṣìṣẹ́ Oríyọmí Hamzat, oníṣẹ̀ṣe ń bẹ ńbẹ̀, onígbàgbọ́ ń bẹ ńbẹ̀, mùsùlùmí wọn ń bẹ ńbẹ̀. Oríyọmí jẹ́ èèyàn kan tí ò ta ẹnikẹ́ni dànù. Èmi mọ Oríyọmí Hamzat dáadáa. Mo ṣiṣẹ́ ńbẹ̀ dáadáa, jọ ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n kì í ṣe torí ẹ̀ ni mo ṣe ń sọ ohun tí mò ń sọ yìí. Torí pé a ti fi ojú rí ara wa sójú báyìí láti bóyá 2000 àbí 2021. Èmi gan, gbogbo ohun tí mò ń sọ yìí kò yẹ kí n lè jókòó kí n máa sọ. Gbogbo ọ̀nà ni mo ti gbìyànjú láti bá Alhaji Oríyọmí sọ̀rọ̀ láti ìgbà náà. Ṣùgbọ́n n ò lè gbọ́rú ọ̀rọ̀ báyìí kí n má fèsì. Torí pé bójú bá ń yọpin, èèyàn máa ń yọ báyìí ó fi hàn ni. Ó ti di ẹ̀ẹ̀mẹ́ta tí mo ti ṣe program báyìí tí màá ti gbọ́ wípé, à, kí ló dé? Ìgbà tí ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ nígbà náà náà Ìbàdàn tó ṣẹlẹ̀, tí tàwọn ọmọ tó ṣẹlẹ̀, ó ní oríṣiríṣi nǹkan tí ó sọ nígbà náà. Báyìí, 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 tó jẹ́ pé ó lè da nǹkan rú, ó tún lè ba nǹkan jẹ́ sí. Tó jẹ́ pé àwọn tó jẹ́ pé ọmọ wọn ń bẹ́nu wọn, tó jẹ́ pé tí wọ́n bá ń gbọ́ gan-an, inú wọn ò ní dùn. Yóò tún máa jẹ́ nǹkan ìbànújẹ́, ọgbẹ́ ọkàn yóò tún máa jẹ́ fún wọn. Tún wo eléyìí báyìí. Ó sọ̀rọ̀ nípa àwọn babaláwo kan tí wọ́n wá, àwọn aláwọ̀ funfun. N ò rò pé Oríyọmí Hamzat ló invite wọn wá. Wọ́n wá ni.
Nígbà tán sì wá, dandan ni k'Oríyọmí Hamzat béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ní tí wọ́n ń pè ní interview nìyẹn. Ẹ̀yin Ta lọ́lọ́run ò mọ nǹkan kan nípa journalism. Ọ̀tọ̀ ni blogger, ọ̀tọ̀ ni kan sọ pé journalist lèèyàn. Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé lára àwọn iṣẹ́ tí sọ̀rọ̀sọ̀rọ̀ ń ṣe, dandan ni interview gbọ́dọ̀ wà. Interview lásán, èèyàn lè fi ọdún 3 kó fi ṣe training ẹ̀ bó bá gbà bẹ́ẹ̀. Oríyọmí Hamzat, sísúnmọ́ tí mo súnmọ́ Oríyọmí, ó jẹ́ kí n mọ̀ pé ní ọ̀dọ̀ wọn níbẹ̀ yẹn, training gangan ló pọ̀jù tí wọ́n ń ṣe ńbẹ̀. Kò sí bó o ṣe fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó fẹ́ gba ọ̀dọ̀ Oríyọmí kọjá, wàá tún ṣe training kún training ni. Oríyọmí á kó gbogbo àwọn staff jọ nígbà míì sínú yàrá kan, wọ́n mọ̀ tún ṣe training fún wọn. Ọwọ́ lọ́wọ́ ẹ má mú, ẹ dúró sórí ọwọ́ tiyín, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ tí mo kọ́kọ́ kọ́ tó mú mi wọ iṣẹ́ journalist gangan, òun ni cameraman. Bí èèyàn ṣe ń record, ká lọ party, ká ṣe gbá, ká ṣàwò àti photography. Ẹ̀yìn nígbà náà, kò sí bó ṣe lè ṣètò tó ní ṣe interview. Ara tí wọ́n ń pè ní interview lóríyọmí ṣe fún àwọn ènìyàn. Dandan ni kán béèrè irú ẹ̀. Tí wọ́n bá béèrè, kò sí nǹkan tán ṣe ń bẹ̀ yẹn tó pé, kò tíì pé. Kódà bí èèyàn bá ṣe ìnáwó kan, a tún máa ń béèrè lọ́wọ́ ẹni náà pé bó nínú yín ṣe rí sí nǹkan tẹ́ ń ṣe yìí lénìí. Ṣáà mọ̀ pé inú ẹ dùn ni. Ẹni tó ń ṣèkómọ, tó bímọ tó ń ṣèkómọ, ẹni tó ń ṣègbéyàwó, ṣáà mọ̀ pé inú ẹ dùn. A tún béèrè lọ́wọ́ ẹ̀ pé n tẹ́ ń ṣe yìí, bó ló ṣe rí nínú yín, bó nínú yín ṣe rí. Dandan ni ká béèrè. Àwọn èèbó aláwọ̀ funfun ni wọ́n ní tí wọ́n rí tí wọ́n fi sọ pé àwọn fẹ́ ṣe babaláwo. Ó sì yẹ kó máa ráyé mọ̀ kí lẹ rí tí babaláwo fi wù yín. Àwọn ni wọ́n fẹnu ara wọn sọ pé à, àwọn rí pẹ́sìn dáadáa ni, ẹ̀sìn báyìí ni, ẹ̀sìn báyìí ni. Bóríyọmí ò bá fẹ́ràn oníṣẹ̀ṣe, kò ní gbà wọ́n lálejò. Kódà kò ní gbà kí wọ́n wá. Oríyọmí ò ta ẹnikẹ́ni dànù. Bó bá jẹ́ oníṣẹ̀ṣe ni, yóò gbà. Bó jẹ́ mùsùlùmí, yóò gbà. Bó jẹ́ onígbàgbọ́, Oríyọmí ó gbà. Oríyọmí ò sì lè torí pé ẹ̀sìn mùsùlùmí làwọn ń ṣe kó wá sọ pé òun ó gbé ẹ̀bí fáláre àbí àre fẹ́lẹ́bí. Bó bá ṣe lọ ni gbogbo èèyàn ló mọ̀ bẹ́ẹ̀. Ta lọ́lọ́run, nǹkan míì ń bẹ lọ́kàn ẹ̀. You don't know anything about journalism. Kò sí ìrírí kankan tí irú ẹ lè fún Oríyọmí Hamzat. I must tell you the real fact. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tó bá fẹ́ máa ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ náà ní social media, you need more training. Àwọn ọ̀rọ̀ àkúdàáyà àbí ọ̀rọ̀ nǹkan kan tó ń sọ kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò ní í ṣe pẹ̀lú ẹ̀ rárá. And mind you, you are not talking from experience. You don't have experience of what you are saying. So Ta lọ́lọ́run, ń bá rọ̀ tí nǹkan míì bá wà ńbẹ̀. Ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ ìgbà yẹn, bóun náà ṣe wáyé leléyìí. Kó tó di pé wá padà mọ̀ wípé Yínká Ayéfẹ́lẹ́ gan òun ló ní Tiwantiwa rédíò, nítorí àwọn oníṣẹ̀ṣe sì ni. Oríyọmí ò ṣe síbì kan, ẹni tèmi mọ̀ ni. Lóòótọ́ ó ti pẹ́ díẹ̀ tá a ti sọ̀rọ̀ ẹ̀yin, ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ síbẹ̀ ni. Èmi o, kódà ṣèbí èmi náà ti fara mọ́ ṣẹ̀ṣe. Mò ń ṣèṣẹ̀ṣe dáadáa báyìí. Onígbàgbọ́ sì ni mí, ṣùgbọ́n mò ń ṣèṣẹ̀ṣe. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá fi nǹkan kan tí ò tó nǹkan kan ká máa fi dá wàhálà lẹ̀, ká máa fi dá ẹ̀yánpọnyánrin lẹ̀, ká máa wá fi búra wa ní social media. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ta lọ́lọ́run, nǹkan míì ń bẹ ńbẹ̀. Tó o bá lè pe Oríyọmí Hamzat lọ bá wọn lágídígbò, nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ jókòó, ẹ yanjú ẹ. N ò gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ báyìí kí n má ra sọ ìwọ̀nba ọ̀rọ̀ tí mo sọ yìí ni. Bí ọ̀rọ̀ mi ò bá wá jù báyìí lọ, ẹnu ẹ náà ni wọ́n ó ti mọ̀ Ta lọ́lọ́run. Mo kí gbogbo yín, ẹ̀yin olólùfẹ́ mi. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni. Ẹyẹ méjì tí ì jàṣà. Mo kí gbogbo yín o. Ẹ kú bélédùwà sí pé orí.